Bójúmọ́ bá mọ́, olóko á roko, bọ́ọ̀yẹ́ bá là, ọlọ́nà á yẹ̀nà. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin mùtúmùwà pátápátá nílé lóko lẹ́yìn odi. Gẹ́gẹ́ bẹ́ ẹ ṣe mọ̀, ọmọ yín, olólùfẹ́ yín, àyànfẹ́ yín, Adédoyin Kúkọ̀yí ni mò ń jẹ́. Ètò Ìmọ́dọ̀tun òun ni mo mú wá fún yín lórí ètò lénìí. Ẹ wò ó, ká tiẹ̀ tó mú yẹn, gbogbo nǹkan mà ló ti wá wọ́n gógó lọ́jà báyìí. Ewédú ní kí ló ṣubú tẹ̀hún, gbogbo ohun èlò ọbẹ̀ ló níbo ni ká gbà ní báyìí. Ayé ọbẹ̀ púpọ̀, òkèlè díẹ̀ kò ṣẹlẹ̀ mọ́ o. Láti ròkèlè díẹ̀, ọbẹ̀ ṣìún lẹ́gbà, torí pé kí ni ìwọ̀n eku níwọ̀n ìtẹ́ ẹ̀, borí bá ṣe mọ là á dá fìlà fún. Ọ̀rọ̀ Yorùbá kan òun la tún fẹ́ tú lénìí lórí ètò. Kí ni wọ́n ń pè ní ìtẹ́ gan-an? Ìtẹ́ jẹ́ gẹ́gẹ́ bí ibùsùn tí àwọn ẹranko kọ́ fún ìgbádùn ara wọn. Yálà èkúté ni o, yálà ẹyẹ ni, gbogbo wa la ṣáà mọ̀ bí ìtẹ́ ẹyẹ bó ṣe máa ń rí. Tí Yorùbá bá wá ní ìwọ̀n eku níwọ̀n ìtẹ́ ẹ̀, ṣẹ́yìn ti rí ẹyẹ tó tóbi tó yìí tó wá ṣe ìtẹ́ kúnkúlú? Rárá o. Àbẹ́yìn ti rí ẹyẹ tó kéré tó wá ṣe ìtẹ́ ràgbàdà? Kò ṣeé ṣe. Ọwọ́ tún wá ní pé bí orí bá ṣe tó là á dá fìlà ẹ̀. Ẹ̀yin rí ẹni tí orí ẹ̀ rí kékeré tán dá fìlà gbàǹgbà fún? Ẹ wò ó, kò tiẹ̀ lè bá a mú. Àbẹ́yìn rí ẹni tó rí ẹ̀ tóbi tán wá dá fìlà kékeré fún? Ẹ̀yin náà mọ̀ pé Yorùbá ò ní sọ̀rọ̀ kó má nítumọ̀. Ìdí nìyẹn tí àwọn Yorùbá fi máa ń sọ pé ìwọ̀n eku níwọ̀n ọ̀tẹ́. Ní gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe nílé ayé, ẹ jẹ́ ká máa ṣe níwọ̀ntún ìwọ̀n òsì, nítorí pé kí ni ṣé bó ti mọ ẹlẹ́wà àṣàpọ́n, bẹ́ẹ̀ bá ròkèlè kan, ọbẹ̀ díẹ̀ lẹ́gbà. Ayé kò lọ́bẹ̀ ò ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá ṣe mọ ni kẹ́ ṣe mọ́. Ní báyìí, ilé tiwa tó lọ, òun ni ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ ṣe róǹfà ọ̀nà fún yìí kò gbà wá láàyè. Pẹ̀láṣẹ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè ọba dẹ́dá, ayọ̀ àti ìdùnnú tí mo fẹ́ fi yín sí lénìí, òun ni màá bá yín. Èmi àti yín àní dòkú láyọ̀.